Ẹ bá mi sọ fún ọmọ Abíọ́lá yẹn pé kó fẹ̀ tẹ́lẹ̀, ó ń fẹ̀ tẹ́lẹ̀, ń palàpalàpà. Níbẹ̀ àwa kan tí à ń ṣe ọmọ tó bí, à ń gbé legacy ẹ̀ yẹn, à ń pursue ẹ̀, à ń ṣe. Àwọn ọmọ ẹ̀ jókòó síbẹ̀, àwọn tán náà, àwọn ọmọ ọkọ. Mélòó nínú legacy bàbá wọn lọ́gbé lọ́pọ́n náà? Ẹ bá mi bí Kọ́lá léèrè, ṣé báàbò ló nídìí? Bí tẹ́tí máa mọ̀ pé máa ní kò ní managerial skill kọ́ pọ̀, kò ní skill àti ṣolórí. Ìwọ tó lè dá tọmọ bàbá ẹ̀ tó wá náà fẹ́ lọ gbé báàbò fẹ́ tó lù, who are you by the way? Ẹni tí ò tó ní ẹ̀, báwo lẹ ṣe expect kó tó ìlú? So all those things, background yẹn ń matter tó yẹ kó gbọ́dọ̀ máa wò kó tó máa lo, kó tó máa fún wọn ní ticket gan ní primary level. Tá a bá ń ṣe yẹn, máa rí pé Nàìjíríà máa dà. Ọmọ tí yẹn bá ti accept kì í ṣe ọmọ àlè. Ẹbí kan àbẹ́yàn kan ò lè wá pè lọ́mọ àlè. Tó bá pè lọ́mọ àlè, ẹni ráì láti pè wọ́n lẹ́jọ́. Yes, but Yorùbá mentality wa ló máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa sọ nǹkan nù. Lọ́dọ̀ tèmi, kò sọ ọmọ àlè.
Ah, kí ló dé?
Torí àárọ̀ ọmọ àlè nínú ọmọ ọkọ, àárọ̀ ọmọ ọkọ nínú ọmọ àlè.
Ẹ ṣì káwọ.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ohun tí mo máa ń gbọ́ ni wípé kò sí ọkùnrin náà tí wọn ó gbé ọmọ àlè wá bá tínú rẹ̀ ó sì dùn, tí ó sì bẹ̀rẹ̀ sí ní yọ̀. Ṣùgbọ́n bọ́rọ̀ bá wá délẹ̀ wàyí, kí ni tó yẹ kéèyàn ó ṣe? Tá a máa ń sọ̀rọ̀ nípa DNA, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó túbọ̀ ń fa lọ́gbọ́lọ́gbọ́, a sì máa ń rí i káàkiri ojú òpó ayélujára níbi tí èdè àìyedè lórí ẹ̀ ti máa ń wáyé. Tèmi tí ń tòótọ́, ìjíròrò lórí ẹ̀ òun là á ṣe báyìí. Mo fìyẹn kí yín níbi tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà sí ló kọ́ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Comrade Brown. Mo kì í mà.
Ẹ mo kí yín, olóòtú ètò.
Ẹ ṣeun.
Mo dẹ̀ kí gbogbo ilé. Orúkọ mi ni Comrade Brown Olúwayẹmísí láti àjọ OBF Justice and Peace, tí àkójọpọ̀ orúkọ yẹn ń jẹ́ Olúwayẹmísí Brown Foundation for Justice and Peace. Ẹ a kí gbogbo ilé. Ojú tẹ́ ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di.
Àmín. Tọ́, kò sẹ́ni tó gbọ́ DNA sétí, kò sí nǹkan méjì tó máa wá sí wọn lọ́kàn ojú pé ọmọ àlè àti ọmọ ọkọ. Kí lọ́mọ àlè, kí lọ́mọ ọkọ?
Ẹ olóòtú, lọ́dọ̀ tèmi, kò sọmọ àlè.
Ah, kí ló dé?
Torí àárọ̀ ọmọ àlè nínú ọmọ ọkọ, àárọ̀ ọmọ ọkọ nínú ọmọ àlè.
Ẹ ṣì káwò.
Now, ní táwọn èèyàn ń pè ní ọmọ àlè nísìn is matter of acceptance. So definitely, ọmọ tí ọkùnrin fún lóyún tí ó gbà, kí ló pè yẹn? Ó lọ́mọ àlè ni. Meanwhile, tẹ́ bá run DNA, ó lè jẹ́ òun ló fún lóyún, á lóun kọ́. So ìyẹn á pè tiẹ̀ lọ́mọ àlè. Èyí tí ó gbé ọmọ lọ sí ilé ọkọ, tí ọkọ accept, tó ṣe DNA later, tó discover pé ọmọ òun kọ́ ẹ̀ ní ọmọ àlè ni. So ṣe pé categorically nǹkan kan náà ni ẹ̀ ń pè méjèèjì, but the fact is that kò sí ọmọ àlè.
Kò sí ọmọ àlè.
It's matter of acceptance. Ọmọ tí wọ́n bá ti gbà, tí mo accept, either biologically I am related to him or mi wà related by blood, since tí bá ti accept yẹ, kì í ṣe ọmọ àlè. So àtọmọ tó related by blood and not related by blood, tẹ́ ẹ̀ bá ti accept yẹ, ọmọ àlè ni o. Ṣe pé issue ti wà? So mo sọ fún pé kò sí nǹkan tó ń jẹ́ ọmọ àlè. Now, ká wá wò níbi bẹ̀yẹn. Ẹni tí ó ń wojú Ọlọ́run, ọkọ àtìyàwó tó ń wojú Ọlọ́run for many years tí wọ́n rọ́mọ bí, tó wọ́n á jọ decide pé káwọn lọ adopt baby, ó yá, kí lẹ máa pọmọ yẹn? Ọmọ àlè náà ni.
Ṣẹ̀rí ìdí tí mo sọ fún mi pé kò sọmọ àlè? Ọmọ tí yẹn bá ti accept kì í ṣe ọmọ àlè. Ẹbí kan àbẹ́yàn kan ò lè wá pè lọ́mọ àlè. Tó bá pè lọ́mọ àlè, ẹni ráì láti pè wọ́n lẹ́jọ́. Yes, but Yorùbá mentality wa ló máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa sọ nǹkan nù. The reason why tẹ́lómi fi ń bínú ni pé the trust tí mo nínú ẹ̀, you betray my trust.
Òun ló ṣe ń bínú.
Òun ló ṣe ń bínú, kì í ṣe pé ọmọ yẹn gan ní issue, but torí pé àwọn tó ń gbé látayébáyé bọ́ ṣe ń kàrámù ẹ̀ ló ń jẹ́ kó máa ní nǹkan burúkú sí àwọn èèyàn nísìn. Fún àpẹẹrẹ, matter kan wọ́n fẹ́ gbé wá sí ọ̀dọ̀ mi bí kó tó di pé ẹni ò ní sùúrù, ó gbọ́mọ̀ràn àwọn èèyàn, ó gbé lọ sí ọ̀dọ̀ èèyàn kan nìbàdàn tó ń ṣe rédíò program. Bó ṣe handle matter yẹn, ó bí èmi nínú tí mo wà force láti ṣe fídíò, because on the norms ní paternity, ní case paternity, kì í ṣe case tó jẹ́ pé ẹ máa gbé sórí social media, ẹ máa gbé ojú ọmọ yẹn sórí social media àbí ojú ìyá ọmọ yẹn sí social media, bí ẹni pé ẹ fi ọjọ́ ba ọjọ́ ọ̀la ọmọ yẹn jẹ́. Wọ́n ní bàbá ló jẹ́ ìṣòro àrẹ ààrẹ ní ká ọmọ, àwọn ọmọ ò lẹ́ṣẹ̀ náà. Nínú irú case yẹn tí wọ́n sọ pé èèyàn kan bímọ mẹ́ta fún ọkọ, kò sí ọmọ kan bẹ̀, tó bá jẹ́ ọ̀dọ̀ tèmi Kọ́mi Brown ló wá, test ní bá ní kọ́kọ́ yẹn kọ́kọ́ lọ ṣe náà láti kọ́kọ́ mọ̀ báyá ó wà fertile, bóyá ọkọ yẹn gan lè bímọ. Tí ọkọ yẹn bá ṣe test, tó bá lè bímọ ni máa mọ̀ wípé yes, ìyàwó yẹn dìídì ṣe, mo lè wá castigate, mo lè wá fọwọ́ àbùkù kan. Ṣùgbọ́n tí ọkọ yẹn àti ò bá lè bímọ, tẹ bá tẹ obìnrin yẹn nú, ìfẹ́ ló máa kó bà. Kò fẹ́ kọ́ ọkọ yẹn, ó dẹ̀ fẹ́ bímọ síbẹ̀, ó dẹ̀ ti mọ̀ pé àtọ̀ ẹ̀ ò lè dánmọ́. Bóyá nítorí ìfẹ́ tó ní sí, ó fẹ́ protect ọkùnrin yẹn, because tó bá yẹ pàtó ọkùnrin yẹn lè bímọ ni, ìkíní, ìkejì, kẹta, ìkan máa jẹ́ titi ẹ̀ nù mẹ́tẹ̀ẹ̀ta. Òun ni mo sọ pé iṣẹ́ wa yìí, ẹni bá ń ṣe mediator, tó ń ṣe ADR, mo ní káwọn èèyàn yọ Paul kúrò ní Barnabas. Journalism is different from activism, kán yé dàpọ̀, because ẹni bá máa ṣe mediator, alternative dispute resolution gan, ó gbọ́dọ̀ gbọ́nú gbọ́nta, kó mọ bó ṣe ń gbọ́ ọ̀rọ̀, kó mọ bó ṣe ń wo ọ̀rọ̀. Ojú ta fi ń wo ọ̀rọ̀ yàtọ̀, etí ta fi ń gbọ́rọ̀ ó yàtọ̀. So ẹ gbọ́dọ̀ gbé at the end of it, tẹ bá ní ẹ̀ ń ṣoore fún the other party, kó má lọ jìkà, torí at the end of that case, ìkà ló ṣe fún màá yẹn. Obìnrin wo ló máa fẹ́ fẹ́? Ó ti máa mọ̀ pé definitely àti lè tọ́jú ọmọ yẹn. Àbùkù ló jẹ́ fún lórí social media, tó lówó bóun sá lọ sílẹ̀ kọ́ rọ̀ lọ́wọ́ ni, ìtìjú ló padà jẹ́ fún, torí obìnrin yẹn kọ́ padà rí help. Torí tó bá ti jẹ́ kó tún wá sírú ọ̀dọ̀ mi, torí pé ó ń gbé àwọn ọmọ yẹn sórí afẹ́fẹ́, èmi ń bínú gidi gan. Kò normal, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. À ń gbé case míì lọ sí court, tó bá ti involve minor, court máa lé gbogbo àwọn èrò síta ni, àbí kó lọ ṣe nínú room adájọ́. So tó bá ti jẹ́ nǹkan tó ti kan minor, kì í ṣe nǹkan tẹ́ lè gbé sórí social media, tẹ́ lè gbé sórí platform.
Ó dà lórí ti yẹn, bẹ́ẹ̀ ṣe ṣe àwọn àlàyé yẹn, ìkan wá ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbi tí ọmọ MKO Abiola tó jáde, níbi tí wọ́n ti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú. Ó sọ̀rọ̀ náà, ó ní tó máa ń sọ̀rọ̀ nípa ọmọ MKO Abiola, ó ní gbogbo àwọn nígbà tí bàbá wà láyé tó ń sanwó iléèwé wọn jẹ́ 103. Ó ní ṣùgbọ́n nígbà táwọn máa ṣe DNA, ó ní àwọn èèyàn rò pé àwọn pọ̀ gan, àwọn ò pọ̀ náà. Ó ní 55 péré làwọn, pé 47 ọmọ àlè, 55 lọ́mọ ọkọ. Kí ni àwọn èèyàn gbọ́ eléyìí sí? Wọ́n ní ó wá ní àwọn ìgbésẹ̀ tún wà lórí ẹ̀, òun dẹ́ ó dẹ̀ káwọn èèyàn mọ̀. Ó sọ àwọn ọ̀rọ̀ yẹn lórí ojú òpó ayélujára níbi tí wọ́n ti fọ̀rọ̀ wá lẹ́nu wò. Kí lẹ rí sí yẹn?
Ẹ bá mi sọ fún ọmọ Abíọ́lá yẹn pé kó fẹ̀ tẹ́lẹ̀, ó ń fẹ̀ tẹ́lẹ̀, ń palàpalàpà.
Kí ló dé?
There are so many things. The legacy of MKO Abiola, ní June 12 we are celebrating him. À ń ṣe oríṣiríṣi ń bẹ̀. Àwa kan tí à ń ṣe ọmọ tó bí, à ń gbé legacy ẹ̀ yẹn, à ń pursue ẹ̀, à ń ṣe. Àwọn ọmọ ẹ̀ jókòó síbẹ̀, àwọn tọ́nà àwọn ọmọ ọkọ. Mélòó nínú legacy bàbá wọn lọ́gbé lọ́pọ̀n lọ́pọ̀n? The thing tí bàbá wọn tọ́lọ́kọ́ ní kọ́ ṣe politics. The thing tí bàbá wọn, dream tí bàbá wọn ti draw lẹ̀, tó yẹ pé MKO Abiola tó gbọ́nú tó gbọ́n ta, kó tó lóun jáde fún elections, ó ní determination níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ̀ to be a successful man, ó achieve ẹ̀. Ó ní determination láti gbé Nàìjíríà dé ibi tó yẹ pé ẹ̀rù ní ba Nàìjíríà. Ó ti draw plan 20 years sílẹ̀, kó kàn máa execute ẹ̀ ní, ó wá execute ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, kí àwọn tó lọ gba ibi tó fẹ́ gbà mú tó fi gba ibẹ̀ mú. Torí tó bá jẹ́ ẹni tí ò ní plan ni, kò lè ṣe é débi tó ṣe é dé yẹn kó tó jábọ́ tipẹ́tipẹ́. That is, he is very intelligent, tó gbọ́nú tó gbọ́n ta, tó mọ ohun tó ń ṣe. So are you saying that kind of man kò mọ̀ pé ọmọ àlè wà náà ọmọ tó bí fún un? He knows.
Pẹ́ńkì ò fúnra ẹ̀ mọ̀ pé ọmọ àlè wà náà.
He knows. You are fooling yourself. Ó mọ ohun tó ń ṣe ni.
He doesn't want any.
Ṣé wàá náà ń gbọ́ máa lè ní?
Kí ló ń jẹ́ ọmọ àlè? Ọmọ àlè tí n bá accept ọmọ àlè ní ọmọ kan accept. Mo sọ fún yín nínú provision kan lábẹ́ òfin, ọmọ tó bá ti accept fún ara ẹ̀ tó ti ń tọ́, kì í ṣe ọmọ àlè yẹn kóun lè bẹ́ẹ̀ pè lọ́mọ àlè.
Kì í ṣọmọ àlè mọ́. Ẹ̀tọ́ mọ irú bí ọmọ MKO ti wá jáde.
MKO ní ìdílé lè wá sọ pé ọmọ òun kan ọmọ àlè. MKO dẹ̀ sí láyé láti sọ pé ọmọ kan ọmọ àlè. Nígbà tó wà láyé ẹ̀, ó accept ẹ̀. Ṣé ẹ sọ fún mi pé MKO lówó tó lè fi ṣe DNA, àbí MKO wà exposed enough láti mọ̀ pé láti confirm paternity àwọn ọmọ ẹ̀?
Ṣé ẹ mọ̀ wò pé bóyá ìgbà yẹn, ìgbà tó jú sí wà lórúkọ díẹ̀ díẹ̀?
MKO, ojú òdúdú, ojú wa ló dúdú Nàìjíríà. MKO is an international man. Ẹ má kó pọ̀. He travelled abroad for many years tó fi gbé nílùú òyìnbó. He is not a black eye man. Àwa ojú wa lè dúdú ká ṣẹ̀ṣẹ̀ máa gbọ́n ju DNA test. Kò ń ṣe pọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe DNA test.
Bí wọ́n ti ń ṣe látàrí alálùmọ́lẹ̀.
Àwọn ọ̀nà tiẹ̀ ti pọ̀ tó ti wà tó ti try.
Ṣáwá fẹ́ sọ pé ntọ́ mọ MKO sọ yìí pójú ẹnu ẹ̀ lọ ni?
Ah, tòmí o, ó jẹ ẹnu ẹ lọ, because mo sure pé nínú àwọn tó ń sọ yìí, àmàlí tó máa jù lọ story tó fẹ́ sọ tí ò sí ń bẹ̀, because the man in question tó lè sọ pé òun accept àwọn ìfọmọ àlè ni, ẹ jẹ́ màmá pé mi máa wà nù wọn. IPO tó pọ́n ń bọ́ tàbí ẹ̀kọ́ fẹ́ ṣe politics tó mọ ohun tó ń ṣe, ó lè intentionally gba ọmọ mi torí lásìkò gbà yẹn fún reasons kan. Mi ò ní accept nǹkan tó sọ yẹn, because I know MKO Moshood Abiola is a very intelligent man. Táwa kan carry legacy ẹ̀. So it's like wasting of time. N tó wà ń bẹ̀, national cake yẹn, MKO fún ara ẹ̀ mọ̀ pé ṣèbí tó bá ní mo tó bá súnmọ́, ó mọ̀ kọ́ obìnrin mi ẹ̀kan lòun súnmọ́, èmi ṣó ráyè yìí kò lè bá mi ìlú àjọṣepọ̀ ju ẹ̀kan lọ. Tó dẹ̀ dé tó ní ogbọ́mọlá, ó sì fà Abíọ́lá, ó dẹ̀ wà influential, ó ní position, ó nípò, ó dẹ̀ tó lè sọ fún ẹ pé tí n bá gbọ́, ó máa tí n bá gbọ́ kó dárúkọ mi pé mi mo ṣe báyìí fún ẹ, mo lè ṣe báyìí fún ẹ. Tó dẹ̀ decide láti máa ṣe pé ṣèbí wọn náà fẹ́ jẹ́ ní national cake ni, máa gbọ́mọ bọ̀. He knows what he's doing.
Lórí tá a ti ẹ̀gbọ́n gbà yẹn, a gbọ́ pé ó ń fún wọn ní bìtìbìtì owó.
So ìní tó bá máa dàrẹ̀ pẹ̀ sínú gàrí èèyàn, bàbá ń yọ́ kúrò ní, kì í ṣe pé kò gbọ́n. He accepted them, not that he did not know. So ìgbà tó ti accept wọn, nobody níta ló máa sọ pé, àbẹ́ anybody tó máa sọ pé àwọn ọmọ ẹ̀ ọmọ àlè ni. So tí bàbá wọn bá decide láti adopt àwọn ọmọ kan gbà yẹn, are they saying that now they will rise up and say àwọn ọmọ yẹn o, wọn wà entitled to property, ọmọ àlè ni wọn?
Ibi tí wọ́n ń bọ̀rọ̀ lọ gan báyìí ni.
Ìyẹn ni right.
Pé àwọn yẹn náà ní ẹ̀tọ́ sí.
They are entitled to that property. Since tí MKO ti accept wọn, mo tún wá láti tó ti sọ statement yẹn pé bàbá àwọn kó gbogbo àwọn pọ̀ sínú pálọ̀ pé gbogbo ọmọ yìí o, ọmọ MKO. Ó dẹ̀ ti wá ṣe will pé lẹ́yìn tí wọ́n bá ti ṣe àwọn kan báyìí, gbogbo owó yìí kọ́ pín equally láàrin gbogbo àwọn ọmọ òun. Ó ti fi will sílẹ̀. Nobody can change that will. Nínú will yẹn, ó ti sọ iye ọmọ tó bí. Nobody can change it. Why would somebody that you are not there when they make that story, nígbà tó ṣe gbogbo story yẹn, ò sí níbẹ̀, ọkọ̀ dé automatically òun fẹ́ change all in the name of pé ìwọ lọmọ MKO? Nígbà tí nǹkan pọ̀ tó wà nílẹ̀, ogún tẹ fẹ́ pín, ẹ̀ náà ń jà sí, ẹ̀ tí ì rí jà sí, ẹ̀ ń ṣe, ẹ̀ ń dá ìdá kinní kan, kò tí ì dá, ẹ̀ ń dá ìdá kinní kan. That property, let's sit down kẹwo kan tó ń ṣe ilé MKO lábíọ́lá Abíọ́lá lógùn State. A mọ̀ pé kì í ṣe kékeré. Tẹ bá kọjá ń bẹ̀ báyìí, èmi má tẹ̀ fi ń ṣe lẹ́sìn ni pé ẹ̀rí lè ní ara aṣọ èrè ń kọ́rọ̀ jọ láì mẹ́ni tó máa lọ. Àìmọye ilé Abíọ́lá tó wà ní títì pa yẹ pé ẹran ló ń sun bẹ̀, koríko ti bu bẹ̀. Tẹ bá dẹ̀ yà àwọn ilé kí ajé kù kalẹ̀ ní ilé ńlá gidi ni. So mo like ẹ̀ nígbà tó sọ pé kọ́ńkọ́ ní àwọn decide láti ṣe òun ṣe. You should do more of that. Àtọmọ ọkọ àtọmọ àlè, tó bá fẹ́ kí leadership tó fẹ́ try àti take position yẹn kó wà meaningful, ẹ ní tara yín nù, ẹ ní gbógun tira yín. Ẹni tó bá máa ṣe lórí, ó máa ní tolerance, ó máa ready àti ó máa fọ̀rọ̀ síkùn bí àgbà. Irú àwọn kan yẹn máa try àti achieve ẹ̀, torí kò sí bó ṣe lè pọ̀ tó. Ntẹ́bíọ́lá ní kọ́mọ ọmọ àlè 26 tún join ní, ó tó gbogbo yín jẹ.
Ẹ ṣùgbọ́n
And thank God he gave them education. He has given you life.
Ọmọ yẹn wá ń sọ kínní kan, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá àwọn yẹn náà, ó láwọn kan ti gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀.
Ẹ nígbà tí wọn bá ti ibi tó ti ń wọ́n ọmọ pa àtọmọ àlè, nǹkan tó máa ṣẹlẹ̀ ní mo fọlórúkọ borúkọ olówó kan náà ní àṣírí nínú Ògùn State yìí. Ibi táwọn ọmọ ẹ̀ náà jókòó sí ni ọ̀hún tí tán gbé case yẹn wá sọ́dọ̀ àwọn aṣọ fún wa pé ẹ jókòó kẹ́ máa wá ọmọ tó jẹ 2 àtọmọ tó jẹ 6 o, kẹ́ni tí ò lẹ́tọ̀ọ́ sógun bàbá yín kó máa jẹ́ ń ta. Tí wọ́n bá drop gbogbo nonsense, ọmọ kọ́ lọmọ ọmọ àlè yẹn lọ́wọ́ máa fa wọ́ọ̀ ní tọ́gọ̀ búọ̀ láàrin wọn.
Wọn ò ní ríbi rójú ráyè. Àwọn tó ń jogún bàbá wọn gan náà ò bẹ náà kọ́ kí mọ̀ wọn ṣọ̀kan. Tí wọn bá ṣọ̀kan ni, wọ́n á ti gba gbogbo ogún bàbá wọn táwọn èèyàn ń gbẹ́sẹ̀ lé ń ta.
Ó dáa, ó tún kù kínní kan. Nígbà tí ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ní kan follow legacy tí bàbá wọn tó ti gbé kalẹ̀, Abdulmumin Abiola tó jọmọ MKO Abiola yìí, ó wá sọ̀rọ̀ nínú fídíò yẹn wípé ó ní ẹ̀gbọ́n òun Kọ́lá Abiola, ó lòun sọ pé gbogbo àwọn ogún, àwọn nǹkan tó wà nínú ìbò yẹn o, kò ń dì yẹn mú o, kò ń dì yẹn mú o, ṣùgbọ́n ní ti ilé yìí, kó má tún bá wọn máa pèjà sí mọ́. Ẹ gbọ́, kí lẹ rí sí gbólóhùn yẹn?
Gbólóhùn tí wọ́n sọ fún mi sọ pé kò ready àti jà, ó ń du tẹnu ara ẹ̀ gan ni. Tó bá ready àti jà ní àtọgún ilé àtọgún oko, ẹjọ́ máa bójútó gbogbo ẹ̀ ni. What is the tó bá pẹ́ bẹ́ẹ̀ ni ẹ ṣe mú ṣáṣá yẹn ló lè ṣe lóòótọ́ ni. Ká tẹ̀ gbà pé nígbà míì náà, àkọ́bí ọmọ ó kàn máa ń jákọ̀bí ni, wọ́n ní skill àti jàjàgbara àti jà fún kí ló ti ń jẹ́. Ó lè jẹ́ àárín, ó lè jẹ́ àbígbẹ̀yìn. Irú èmi sìn, àbígbẹ̀yìn ìyá mi àti bàbá mi ni èmi ni mo fi ṣe activist. Ṣe àpá àwọn ibìkan máa wà tẹ́ pẹ́ lè ráwọn ẹ̀gbọ́n mi ń bẹ̀, jẹ́ pé bẹ́ẹ̀ lè máa ti bá rú mi. So tí irú yẹn bá wá wà, it's not by condemning èyí tí ò ní ẹ̀bùn yẹn, it's by assisting him to achieve that thing. But in case of kí lórúkọ ọmọ MKO àgbà?
Ẹ Kọ́lá Abíọ́lá.
Kọ́lá, the same thing tí mistake tí eléyìí náà fẹ́ ṣe, the same thing yẹn náà nìyẹn náà ń ṣe. Chop alone, die alone ló jọ fẹ́ pa wọ́n.
Ẹ ṣùgbọ́n ìyẹn ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé àwọn tó yẹ káwọn bójútó, àwọn míì wà tán jọ́ máa Abíọ́lá tẹ́ pé tẹ́ bá rí wọn lónìí, ẹ̀ ní sọ pé.
There are some their father's property tó yẹ pé since tó jẹ́ pé bona fide ọmọ Abíọ́lá ni, tó máa débẹ̀, tó máa pé, "Let's take over this thing on his own," tó máa dẹ̀ take over ẹ̀.
Tó sì láwọn ẹ̀gbọ́n.
Tó ní àwọn ẹ̀gbọ́n tó máa ṣe right níbẹ̀.
Ṣé wọ́n ló lè pa lórí ẹ̀?
Kí ló dé?
Ṣé kò ní yọ lẹ́sẹ̀ lẹ̀ ṣá?
Kọ́ ní nà kó ọwọ́ owó lọ́wọ́ lọ lẹ́sẹ̀ lẹ̀. Wọ́n náà ṣe kọ́ńkọ́ọ̀dù náà, wọ́n náà ṣe àwọn kinní kan, àwọn property bàbá wọn tó máa ń tún ṣe, tó dẹ̀ pé okay, property daddy wa yìí, àti débẹ̀ àti wo nǹkan tó wà yìí, bọ̀dá mi o, dandan kọ́ ní gbogbo ọmọ yẹn. Ẹni tó bímọ 11, mo ṣe case kan tí mo ṣe lọ́wọ́, èèyàn bímọ 11, àwọn mẹ́sàn-án ní kan ta property, àwọn méjì ní kó má ta. So ṣé àṣà àwọn méjì yẹn máa ju tàwọn yẹn lọ? So tó bá ní àwọn èèyàn tó ní like minds, á achieve ẹ̀, but tó bá ń dúró de pé gbogbo wọn máa support.
Tó bá jẹ́ Majority ló wà nǹkan.
Tó bá jẹ́ majority lòun tó ó ti achieve ẹ̀ náà. Ṣebí kọ́ máa tún nǹkan yẹn ṣe ni, kọ́ tún ṣe, kì í ṣe pé ó fẹ́ lò ó for personal use. Tó bá lọ síbi kan kéèké, "This is what we want to do," kó sọ nǹkan tó fẹ́ ṣe, kán dẹ̀ rí pé tó bá tẹ̀ fẹ́ attack ẹ̀, ó ṣe nǹkan yẹn. Irú àwọn àbúrò wọn tó ṣì ń lọ school tí wọ́n tí ì ní kí ló ti ń jẹ́ tán gbà, accountability ní gbogbo nǹkan ló dà.
Ó dà, nígbà tó bá ń tún ṣe, tó mú lára owó tiẹ̀ tó fi ń tún ṣe, tó fi ń tún ṣe, tó wá di lọ́la táwọn orí olórí kan nínú ọmọ.
Èmi rẹ̀ bàbá yín sọ pé kó fowó yẹ owó ara ẹ̀ tún ṣe náà.
Owó ní wàá lò.
Ah, ṣe bó sọ pé àwọn túbì kan ṣe, àwọn dẹ̀ ń gba rent níbẹ̀. That rent, what are they using it for? Ṣe bó máa raise àwọn kan lọ́jọ́ sọ́ lọ́jọ́jọ́ ń ṣe náà. So á raise matter yẹn náà, owó ìta bá rí, ẹ jẹ́ ká túbọ̀ síbà. He said it himself that àwọn mú step after the other. So if they continue step after the other, before they know it, wọ́n máa ti kárí gbogbo ẹ̀ lọ, wọ́n á máa tọ́jú àwọn àbúrò wọn yìí. Kí wàá láriwo with that colours, kí ló ti ń jẹ́, wọ́n á achieve nǹkan tó pọ̀. So by that time, wọ́n máa wà equipped enough láti face ẹni tó bá jẹ́ obstacle. And once there is will, kí ló dé tí ò lọ sí court?
Ó dà, ó tún sọ gbólóhùn kan, ó ní ẹ̀gbọ́n òun ó ń gbé gbàbò, ó lóun sọ fún kóun ò lè dìbò fún un.
Kò sí tó kò ṣe ohun tó bad.
Ẹ lè sọ pé ó yẹ kí wọ́n máa fọwọ́sowọ́pọ̀ kan àárín yẹn.
Tó bá jẹ́ ọmọ ìyá mi ni, tí bá rí pé nǹkan tó fẹ́ ṣe yìí kò lè bí ẹ̀, tí bá sọ fún tí ò bá ṣe, kò lè force mi. Tọmọ ìyá mi kan bá tún gbàbò, tí bá rí pé ẹ̀ ó ń lọ tẹ́ni, tí bá sọ fún tí ò bá gbọ́, mi lè dìbò fún. Ṣùgbọ́n lásìkò ìgbà yẹn, ẹ bá mi bí Kọ́lá léèrè, ṣé bàbò ló nídìí? Bí tẹ́tí máa mọ̀ pé máa ní kò ní managerial skill kọ́ pọ̀, kò ní skill àti ṣolórí. Ìwọ tó lè dá tọmọ bàbá ẹ̀ tó wá náà fẹ́ lọ gbé bàbò fẹ́ tó lù, who are you, by the way? So he did do moment did not do something wrong by not voting for Kola. He did right. Because Kola ò ní managerial skill, kò ní ẹ̀mí àtúntò, kò ní ẹ̀mí aṣíwájú, but tó bá ní ní 104 sí population local government. Not talk of a whole state, not talk of a whole country. So kí ló lọ ṣe? Mo máa ń sọ̀rọ̀ òṣèlú, ẹni tí ò bá torí ẹ̀, tó bá ti bẹ̀rẹ̀ sí ní wọ ọ̀rọ̀ òṣèlú láti bẹ̀rẹ̀ yẹn, a máa ní peace ní country yìí o. Ẹni tí ò torí ẹ̀, báwo lẹ ṣe expect kó tó ìlú?
So all those things, background yẹn ń matter, tó yẹ kó gbọ́dọ̀ máa wò kó tó máa lo, kó tó máa fún wọn ní ticket gan ní primary level. Tá a bá ń ṣe yẹn, máa rí pé Nàìjíríà máa dà. Ẹ honestly, ẹ máa rí pé a máa ní peace. So by not voting for him, kò ṣe tó burú, personal opinion ni. Ọmọ ìyá mi ṣe nǹkan tó ọmọ ìyá mi bá ṣe nǹkan tí ò dáa, torí ọmọ ìyá mi ṣe nǹkan tí ò dáa yẹn, mo gbọ́dọ̀ support it. Who does that? Kò ṣe ohun tí ò dáa.
Tọ́ ó dà lórí ọ̀rọ̀ DNA lápapọ̀ báyìí, àtàwọn tó ń rò pé àwọn fẹ́ ṣe DNA báyìí, kí làmọ̀ràn tẹ́ lè gbà wọ́n? Ṣé kán má ṣe ni àbí kí wọ́n ṣe é?
Ẹ choice wọn ni òun. Ẹ jẹ́ wọn á là á lọ́tọ̀ọ̀tọ̀. You wey we want to fẹ́ lọ fi orí jálé agbọ́n, are you ready for the heat? Tó bá mọ̀ pé ọmọ tó fẹ́ ṣe DNA yẹn, ò lè fi ṣeré, you love that child, kò sí tó ń jẹ́ ọmọ àlè. Ẹ jẹ́ n ṣe example kan. Wọ́n gbé case kan wá sọ́dọ̀ mi lọ́dún kan. Ẹni yẹn, nínú àwọn tọ́lọ́run bless tó dẹ̀ ní owó lọ́wọ́ ni, ṣùgbọ́n tígbà tí ìjì yìí máa dé, gbogbo nǹkan lọ. Bàbá yẹn dọ́fíìsì mi lọ́jọ́ yẹn, lọ́dún yẹn. Mo rí i pé nǹkan pọ̀ nínú ọkùnrin tó fẹ́ sọ, bá ní bọ̀ kò ní kò wà comfortable. Bá ní kí gbogbo àwọn èèyàn bọ̀tà, bá ní tó ẹ fẹ́ sọ yẹn, ó yẹ sọ. Bàbá yẹn wá béèrè pé kí ló dé tẹ́ mọ̀ pé mo ní nǹkan tí mo fẹ́ sọ? Mo ní mọ̀ pé ẹ̀ ń wá mi bọ̀, ẹni ẹ fẹ́ rí mi bọ̀. Nígbà tẹ́ dé yẹn, mo feel pé ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá mi sọ kì í ṣọ̀rọ̀ tẹ́ lè sọ láàrin gbogbo èèyàn. Bàbá yẹn wá sọ fún mi kí òun ní nǹkan kan tó ń dùn òun. Ìgbà tí nǹkan da, òun da. Ìgbà tí nǹkan rí bó ṣe rí, ìyàwó òun kọ̀ òun sílẹ̀, ó tún kó àwọn kan nìyí tó tún kù, ó kó lọ, owó ó kó lọ. Lẹ́yìn tó kó lọ, àwọn ọmọ mẹ́ta tó bí fóun, àwọn mẹ́ta, private university lòun rán wọn lọ. Àṣà àtìgbà tí bàbá máa discover DNA test yìí, ìkan ti ṣe tán, ìkan wà final year, bóyá kíkan sì wà ní school, but private university ni. Bàbá ti wá di pé kò sí nǹkan kan mọ́, bàbá ń tọrọ kiri ni. Ọlọ́run má jẹ́ kára padà sáìdá.
Àmín.
Lẹ́yìn yẹn nìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, health or no something tó ń wà first láti lọ sí hospital pẹ̀lú àwọn ọmọ. Níbẹ̀ lọ ti discover pé nínú ọmọ mẹ́ta tí bàbá ń pè lọ́mọ, ẹyọ kan lọ́mọ kan.
Ẹyọ kan lọmọ kan.
Nǹkan tó ń pa bàbá lẹ́kún ìkiri ni. Bàbá ò wá gbé ọ̀rọ̀ kò lówó mọ́ sí ọkàn. Nǹkan tó ń pa lẹ́kún nípa àwọn tó ń ná millions, wọ́n lọ lóyìnbó, ṣe oríṣiríṣi. Ta ló máa gbọ́rọ̀ ẹ̀ sínú ẹ̀ máa dùn? Bàbá yẹn tí wọ́n á wábi tó ti máa tú ọ̀rọ̀ yẹn ló wá tún wájú. Bí bàbá dẹ̀ ṣe sọ tán, ó tiẹ̀ ti ṣe ń sọ ni mo ti ń palẹ̀kùn dè, ni mo ti ń pa gbogbo window dè. Mo ní, "Bàbá, ẹ máa ń gbọ́ tó máa ń sọ pé ẹjọ́ páké, ẹjọ́ òpè páké, ẹjọ́ yìí ti kú sọ́fíìsì mi. Ẹ má tún sọ fẹ́yàn kan mọ́ ọmọ kan ọmọ àlè."
pé
Mo ní kí ló ń jẹ́ ọmọ àlè? Tẹ́yìn àti ìyàwó yín bá wojú Ọlọ́run, tẹ́ bá adopt ọmọ, ṣọmọ àlè ni wọ́n? Ẹ assume pé nígbà yẹn ẹ ń wojú Ọlọ́run, ẹ adopt àwọn ọmọ yẹn, kọlọ́run tó ṣe títí ní sóò gbogbo wọn, ẹjọ́ máa tọ́ wọn pọ̀. Ẹ wá mọ ibi tọ́rọ̀ bàbá yẹn ń fọ́ nídìí. Ẹyọ kan tó jẹ́ títí bàbá yẹn ní ọmọ mẹ́ta yẹn, òun àti bàbá yẹn ò bí. Bàbá yẹn náà ń gbọ́ mọ̀ pé tó bá ní kó mọ̀ òun láti bíbá síbẹ̀ yẹn kó tó pààyàn òun, ó máa ṣe. Ìyẹn dẹ̀ lọ́mọ kọ. Nínú méjì tó ní kì í ṣe ọmọ ọkọ, ọmọ àlè tí òun ṣe títí ẹ̀yìn báwọn ṣe, wọ́n ní kan wà nínú wọn pé bí nǹkan ṣe dá yìí, ọmọ yẹn ló sì máa ń lo style gbà díẹ̀ nínú nǹkan tí màmá ẹ̀ bá fún tó ń send sóhun. Ó ní ọmọ yẹn kò lè fi òun ṣeré. Ṣé ọmọ àlè nìyẹn? Èwo wà lọmọ ẹ pé ọmọ kọ, wọ́n ti rí inú ọmọ àlè, ọmọ àlè wọ́n ti rí inú ọmọ kọ. Mo sọ fún yín pé kò sí nǹkan tó ń jẹ́ ọmọ ọkọ. Òfin gan là, acceptance ni. Tó bá ti accept ẹ, ó ti jẹ́ titi ẹni. More especially marriage tó bá jẹ́ legal, ẹ wà legally married, gbogbo ọmọ yẹn, obìnrin yẹn lọ ṣe ń ta, tó bá ti sọ pé tiẹ̀ ni, kò sọkùnrin tó lè gbà. Wàá pè wọ́n lẹ́jọ́, àti ìyàwó gan, àtẹni tó wá fẹ́ ìyàwó ẹ̀ tó fún lóyún gan, gbogbo wọn ló máa ṣẹ̀wọ̀n.
Wọ́n máa ṣẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ máa gbọ́mọ yẹn fine fine.
Tí ò lẹ̀ sí tí ó tẹ̀yìn ẹ̀ yọ.
Bọ̀ọ̀rá ọmọ tí ò ń ṣe tèmi tí mò ń tọ́, ó ń jẹ́ kẹ́lòmíì máa ṣàṣedànù. Mo ṣe wá kọ́ bàbá yẹn ní ọgbọ́n yẹn ni pé tẹ́ ẹ bá ti jẹ́ kí àwọn ọmọ yìí mọ̀ pé ẹ mọ̀ pé wọn kì í ṣọmọ kọ́, kò sí bóyá lè free mọ́ yín, change ní máa wà, wọ́n máa feel reluctant.
Wà.
Ìgbà yẹn kẹ̀rí curiosity máa mú wọn pé "I want to know my father." Tó bá mọ father, wọn máa dáṣà pé má kọsẹ̀ lára bàbá ẹ̀, má kọsẹ̀ lọ́rùn ẹ̀. Tó bá fẹ́ ṣe nǹkan 100 fún ẹ, á wá pín. Ó lè ní 30 sí ẹ, kó ní 70 sí ẹ, àbíkọ́ ní 70 sí ẹ sí iṣẹ́ tó ṣe ọkùnrin ní ìyàwó máa jẹ́. Ṣe lórí pé kájọ orúkọ ibẹ̀ lọ ń jẹ́. At that time, wọn tí mi máa rí afẹ́ ṣe orúkọ bàbá yà. Bí ẹni pé ẹ ṣiṣẹ́ fẹ́ lòmí jẹ nìyẹn. Ní situation tẹwà ìkẹ́lẹ̀ jẹ́ṣẹ́ yín, ẹ má jẹ́ kẹ́dà Ọlọ́run kan túmọ̀ pé ẹ mọ̀, ẹ assume pé ẹ adopt àwọn ọmọ yìí. Mo wá ní tẹ́ bá tí wọ́n náà bá tún gbé yín dìde tẹ́ fẹ́ ṣe will, ẹ má wò pé torí pé ọmọ kan jẹ́ biological child yín, Lẹ fẹ́ will fún Ẹ wo activities àwọn ọmọ yín sí yín, kẹ́ fi ṣe bó ṣe tọ́ láàrin gbogbo wọn.
Ẹ wàá will gbogbo nǹkan fún o.
Kò sí tó ń jẹ́ ọmọ ọkọ, ọmọ àlè. Ọmọ tó bá ti gbà, tó dẹ̀ ti tọ́, tó ti náwó lé lórí, kí ló ń jẹ́ ọmọ àlè? So therefore, mo máa advice àwọn èèyàn lórí issue DNA. Èmi má tiẹ̀ ń fẹ́ àìmọye case DNA lọ́dọ̀ mi. Mo ṣe kan náà, wọ́n ní wọ́n pé ló gbọ́, ó dẹ̀ ní à ọmọ yẹn, mo dẹ̀ rí pé ó fẹ́ràn ọmọ yẹn gan. Mo tún bẹ̀ tiẹ̀ pé tó bá gbọ́ yìí nínú àbàjẹ́, kò sọ́mọ kọ́, kò sọ́mọ àlè. Wọn tó bá ti accept, tó ti dórúkọ ẹ̀, tó ti claim, ìwọ ni kò bá ti rí bẹ́ẹ̀. Àwọn ìgbésẹ̀ kan wà tó lè gbé tẹ́ pé tó bá di lọ́la, wọn ò ní lè claim ọmọ yẹn. Ni kò ṣe àfòkóhùn mọ̀. Mo bẹ̀ ẹ́, mo kúnlẹ̀, mo bẹ̀ ẹ́. Ó ní àfi ká ṣe DNA test. Ẹni tó fẹ́ yẹn pé àfi kí n pè é. Mo pè é, mo ní ó dáa kó jẹ́ ká ṣe DNA test láàárín òun àti ìyàwó ẹ̀, pé tó bá tiẹ̀ dé, tínú bá bí e, tó bá lọlẹ̀, wàá mọ decision tó fẹ́ take, báyà ó fẹ́ accept ọmọ yẹn bíi adopted child yẹn àbí kí ló ti ń jẹ́. Ó ní lọ́sẹ̀ ó fọ́ọ̀tì lóní kí pé ẹni yẹn wọ́n á wà fọ́ọ̀tà pé àfi kí n ṣe DNA fẹ́ mi. Ó tó time tá a máa ṣe DNA, àti pé center tó máa ti ṣe. Ó ní kí n bá òun bèrè abèrè price.
Ó wá
Òun náà ló tún pè mí pé à tí ẹ bá jẹ́ kọ́ mọ ibi tí wọ́n ti fẹ́ ṣe, wọ́n lè lọ bẹ̀ lọ bribe. Òun ló sọ orúkọ ọ̀bọ yẹn, ló sọ date of birth ẹ̀ fún mi. Ìyẹn ọkọ níbi tó ti ṣe findings ẹ̀ dé. Mo ní má worry, mi ì jẹ́ kọ́ mọ bẹ̀ débi tó máa lọ tamper pẹ̀lú. Màá ní káwọn ẹni yẹn wá ṣe é fún wọn, kó wá take sample níbi tó tàsìkò àti ẹ̀ báyìí sọ yẹn tiẹ̀ ní à òun ò béèrè oyún, ó ti ní tòun kọ, òun lè kí òun ti mú bọ̀ pẹ̀lú láìfọ̀ òun. Báwo lòun ṣe fẹ́ sọ fún ìyàwó tóun fẹ́ fẹ́ sí pé ọmọ kan wà níbi kan, pé kó má involve òun nínú marriage wọn? Wọn á ní ọ̀rọ̀ ẹ̀yẹn ló ń fa wàhálà nínú marriage wọn, pé sacrifice tó máa pay òun ni pé ó lọ obstruct wọn nígbà tó ti padà fẹ́ra wọn, tí girl yẹn ti fi ẹ́ lẹ̀. Ok, bàbá yẹn bá ní ìdá tó bá jẹ́ sacrifice tó máa jẹ́ kí girl yẹn ní peace of mind ní marriage yẹn, láti confirm pé òun kọ́ lòun ni òun máa ṣe. Kọ́kọ́ wá ṣe, ó di ijọ́ tí àwọn kìnìún wá ló di pápálápá bòde, ọ̀dà guy dẹ̀ ti turn up. Nígbà tí result máa jáde, ló bá jẹ́ bọ̀bọ̀ tí bí ló ní kí n ṣọ̀kọ́ lé. Wọ́n á sọ fún pé ṣorí tí mo sọ ó wà kíní kan, mo tún bẹ́ẹ̀ jẹ́ pé ṣe sùúrù, jẹ́ ká fọgbọ́n ṣe o.
Díẹ̀ díẹ̀ o.
Tó bá wo bí kíní ṣe dẹ̀ wá bá kan jẹ́ o, àwọn ohun tí ẹ fẹ́ owó ṣe kíní kan ìgbà kan. Later ló bá tún bẹ̀rẹ̀ sí ní ké, ló bẹ̀rẹ̀ sí ní ṣe pé ọmọ tóun ti sọ lórúkọ, ọmọ tóun ti bí ẹ̀, ọmọ tóun. What do you want? I've warned you. Mo ti warn ẹ kó tó ṣe nǹkan tó ń ṣe yìí. O bá má ní ìbànújẹ́ ọkàn yẹn tó lówó ní mọ̀ débi tó máa ṣe. Tó bá fẹ́ ọmọ yẹn, tó bá mọ̀ pé ó fẹ́, don't do DNA test. Àwọn tí mo ṣe kọ́ ṣe DNA test ni pé wọ́n ń jà sọmọ ẹ̀ báyà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọ́n ń jà sọmọ, èmi mo lóyún, ìwọ kọ́ ló lóyún. Irú yẹn for further clarification, àbí ó kọ oyún sí girl yẹn lọ́wọ́, kò fẹ́ gbà, la máa lọ ṣe DNA láti confirm. Bọ́bọ́ tó ti tọ́, tó ti tọ́, tó ti rán lọ yunifásitì, tó wá lọ́nà ṣe DNA test, bẹ́ẹ̀ ni mo fẹ́ ṣiṣẹ́ fẹ́ lòmí ìjẹ ni. Let me be straightforward, kò sí tó ń jọ́ máa acceptability ni. Tó bá ti accept ẹ̀, tó ti nurture ẹ̀, tó ti tọ́ títí ẹni dandan kọ́ ni. Àìmọye lèmi tí ò bímọ tó ń gbádùn tọmọ lọ́mọ ń tọ́, tó dẹ̀ tó ń gbádùn bí ẹni tí ò bímọ, bí ẹni tó bímọ. Kọ́nà fún yàn lọ́mọ yàn wò, kó fún yàn lọ́mọ yàn tọ́. So èyí jẹ́ ká jẹ́ kí ọ̀rọ̀ DNA kó máa dá wàhálà lẹ̀, kéèyàn kó máa fi ọ̀rọ̀ DNA máa pawó, kó máa kàrámọ̀ ní tí ò sí. Tí ò bá ti sí conflict, you don't need to go into that details. Tí ò bá jẹ́ tiẹ̀, assume you adopted that child and take care of it. Ọmọ tó máa yan, ọmọ tó máa sìn yàn. Ẹ wo irú ti case bàbá tí mo sọ yẹn, ìtò wájú ọmọ kan ló kí ẹ̀ fún, tó jẹ́ ọmọ àlè ló kí ẹ̀ fún. Ọmọ kan gan ó lè fi bàbá yẹn ṣe tó bá wù. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbọ́ ní ayé ń ṣe nǹkan kí gbogbo wa máa lọ rọ́ sí. Destruction ló ń bí fẹ́ lòmíì.
Tó tá a bá ń wo àwọn àlàyé ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ ìyànjú gan ti ń jáde láti ibẹ̀, ṣùgbọ́n ní ṣókí, lẹ́ẹ̀kan sí, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta, pàápàá fáwọn mọ̀lẹ́bí MKO Abíọ́lá àtàwọn míì tó ń fẹ́ràn láti ṣe DNA.
Ọ̀rọ̀ àmọ̀ràn mi fún àwọn MKO Abiola òun ni pé ẹ fọ̀rọ̀ DNA test sílẹ̀. Your father accepted 100 and kìíní kan yẹn.
And three.
103. Ẹ pín tó wà nílẹ̀, national cake ni. Ẹ pín nígbà tó jẹ́ pé bàbá tó ní national cake mọ̀ kan fẹ́ wá jẹ lára àwọn. Ẹ má waste time because àwọn tó ń jókòó tẹ ogún bàbá yín gan ò fẹ́ kí mọ̀ yín ṣọ̀kan. Tí mọ̀ yín bá ṣọ̀kan ni, ẹ ti gba gbogbo property bàbá yín tó ń gbẹ́sẹ̀ lé yìí náà. Èèyàn kan náà ló máa fún yín láì dí àpẹẹrẹ lọ check àwọn ọmọ mi, ọmọ àlè ni. Èèyàn kan náà ló máa fún yín láì dí àyẹn because wọn fẹ́ kí mọ̀ yín ṣọ̀kan. Tí mọ̀ yín ò bá dẹ̀ ti ṣọ̀kan, ẹ lè achieve nǹkan tẹ́ fẹ́ ṣe. Àwọn aṣíwájú yín gan tó fẹ́ jẹ jù yín lọ, tí ìmọ̀ yín ò bá ti ṣọ̀kan, ẹ lè achieve yẹn. So nínú ọmọ 103, Ẹ̀yin 50 something, àwọn bí 60 something àbẹ̀rẹ̀ lọ́yọ̀ sọ́tọ̀.
47 ní Ọmọ àlè, 55 lọ́mọ.
Seven. 47 tẹ̀yọ sọ́tọ̀ yẹn, ṣe ẹ wò pé inú wọn á dùn àti jẹ́ kẹ́ achieve nǹkan yín. What are you saying? Tí wọ́n fẹ́ ṣe polórí, ó máa kọ́kọ́ ro nǹkan kó tó ṣe ni. What you want to achieve, moment, if you don't, tó bá wà diplomatic pẹ̀lú ẹ, ẹ ní eventually achieve ẹ. You just fight, fight and kill yourself there bí àṣà ẹ, ẹ dẹ̀ ní achieve anything. Ẹ fọ̀rọ̀ ọmọ ọkọ ọmọ àlè lẹ̀. Bí ẹ ṣe fẹ́ gbé legacy bàbá yín ga, iṣẹ́ tí bàbá yín ṣe tí ò ní kú, tí ìtẹ̀síwájú máa bá torúkọ Abíọ́lá ò ní lọlẹ̀. Ṣe àpẹẹrẹ àwọn tẹ̀síwájú àti pé orúkọ Abíọ́lá wọ́n fẹ́ rì sómi torí ẹ June 12, wọ́n fẹ́ cancel ẹ̀, kinní kan wọ́n fẹ́ cancel ẹ̀, orúkọ ibi tó ti forúkọ bàbá yín sọ school, wọ́n tún fẹ́ change ẹ̀. All those things tí ó bá ń ṣe effort àwọn èèyàn kọ̀ọ̀kan yín tẹ́ ní bàbá gan, ọ̀rọ̀ bàbá yóò dùn yín bíi àwọn kan tí ó bá ṣe effort àwọn kan bá ṣe ń pọ́n tá a ṣe ń rí MKO àti hero, wọ́n fẹ́ pa fẹ́ pé kí memory yẹn kúrò nínú àwọn generation tó bá ń bọ̀. Wọn ò fẹ́ kí flag yẹn kó keep going. A nídìí ẹ̀yin ọmọ náà kẹ́ jẹ́ kí flag Abíọ́lá kó sì àsíá yẹn kó sì máa fẹ́, kẹ́ jẹ́ kó máa wọ̀n yí pé he laid his life down for democracy. He pay a huge sacrifice tá a fi ní democracy lẹ́yìn. So ẹ fọ̀rọ̀ ọmọkọ́mọ àlélẹ̀ kẹ́ lè fìmọ̀ ṣọ̀kan, work towards bí ìmọ̀ yín ṣe máa ṣọ̀kan. Nígbà míì ẹ máa rí pé nǹkan míì ò ṣe tó yẹ kẹ́ fi dá gbogbo ẹrù, sùúrù lẹ máa fi tó ẹ lè débi tẹ́ ń lọ. Bí bẹ́ẹ̀ kọ́, ìgbà míì nǹkan míì máa wà tẹ́ pé gìrìgìrì la máa fi ṣe, àwọn nǹkan míì wà tẹ́ pé sùúrù, kéèyàn gbọ́nú kó gbọ́n ta ló lè fi achieve ẹ̀. Mr. Mumin, my special advice to you: be wise so that you will achieve what you want. Àwọn block tó wà wájú yín yẹn, you will be able to conquer it tẹ́ bá gbọ́nú tẹ́ gbọ́n ta. Leave that matter of ọmọkọ ọmọ àlè. Face the reality: your father's flag, your father inheritance tó máa wúlò fún gbogbo yín tí ò ní jára àtà ló máa jẹ. Àwọn èèyàn ti jogún bàbá yín jìnnà. Ẹ̀yin ọmọ kò tí ì jọgbọ̀n, àwọn èèyàn ti jẹ́ jìnnà. So then, fún gbogbo àwọn èèyàn tó fẹ́ máa wá, ẹlòmíì wo program, tó bá ti wo àwọn program tó ń ṣe lórí YouTube, tó ń ṣe lórí TikTok àbí lórí rédíò kan pé à ó bímọ kinní kan story, ìmí wọn máa kúkú story fún yín ni. Ẹlòmíì báyìí báyìí, ah, ṣẹ́jẹ̀ wá ní issue ọ̀rọ̀ ọmọkọ máa lè kì í ṣe gbogbo ọmọ obìnrin mọ̀mọ́, gbogbo obìnrin kò mọ́mọ́, ìmí ò mọ́mọ́ o. Ìmí ìgbọ́n tó bá sì ń bí mo òbí kan náà ṣẹlẹ̀ recently ní orí rédíò kan náà tó ń ṣe, because the lady is still saying that ẹni tó torí gbogbo mind ẹ nìyẹn. Èèyàn kan share story kan pẹ̀lú mi. Ó ní ọkọ òun tóun fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tó ń ṣe boyfriend and girlfriend, ó ní àwọn ti fẹ́ àwọn for many years, so àwọn ní nǹkan kan pọ̀. Later àwọn wá ní misunderstanding táwọn break up yẹn, òun wá lọ ń fẹ́ lòmíì, ìyẹn náà move on. So ẹlòmíì tó ń fẹ́, wọn ò jọ ní nǹkan kan pọ̀, kí lady yẹn kò mọ for months, ó dẹ̀ ṣe menstruation, kò mọ̀ pé òun lóyún.
For months.
Kò mọ̀ pé òun lóyún. Now, so but ẹni tó wá lọ fẹ́ yẹn kò jọ ní nǹkan kan pọ̀, tí òun àti ẹni tó wá ọkọ tó ń fẹ́ tẹ́lẹ̀, boyfriend ẹ̀ yẹn, fi wá jọ parí ìjà. Lẹ́yìn tó parí ìjà ló discover pé òun lóyún. Tó bá pé òun àti the other boyfriend yẹn meet lẹ́ẹ̀kan ni, ó máa believe pé bọ̀bọ́ yẹn ló lóyún. So àwọn obìnrin míì wà tó yẹ pé victim, wọ́n ń fall, wọ́n ń bára wọn sí yẹn. Mo blame àwọn obìnrin tí wọ́n ní kí ló ti ń jẹ́ pé táwọn bá ti ní relationship kan, láàárín oṣù kan kọ́ máa bẹ̀rẹ̀ sí í gúnra wọn. Ìyẹn jẹ́kọ̀ọ́ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin bẹ́ẹ̀. You need to check yourself, kẹ́ ní sùúrù fúngbà díẹ̀, kẹ́ carry out àwọn test tó di pé allow ọkùnrin míì láti máa gorí nínú relationship mi. Òun ló ń fà á tóbìnrin míì fi ń bára ẹ̀ nínú ìtìjú. So irú ẹni yẹn sì kò jẹ́ má mọ̀. Tó bá pọ̀, òun àti bàbá yẹn ní nǹkan kan pọ̀, á ní bàbá yẹn ni, kò ní mọ̀ pé ọkọ àárọ̀ gan ló ní, boyfriend òun gangan ló ní ọmọ. So ẹ jẹ́ káwa obìnrin náà ṣiṣẹ́ lórí ẹ̀. So tí ẹ bá ti wá wo àwọn kinní yẹn, ìmí àìṣà máa lọ pé ah, àfi kí n ṣe DNA. Ta ló ẹ kọ́kọ́ béèrè pé ta ló máa lose, ta ló máa gain? Ẹni bímọ ọmọ ló máa sí, ẹni tí òbí náà ọmọ ló máa sí. Ẹ má jẹ́ kí arójú tán ká máa wá ìrojú. Ẹlòmíì kẹ̀lé marriage ẹ̀ ó wà peaceful, ọ̀rọ̀ DNA yìí ló máa dàrú tó lè sẹ́yìn pé ó máa dẹ̀ damage wọn, ó máa da ayé àtọmọkọ tó ń pè lọ́mọkọ jẹ́, àtàyé ọmọ àlè gan, ó máa break home yẹn tó máa affect àwọn ọmọ.
Psychologically, tó máa break family wọn. Ojú àlébù yẹn gan wọ́n máa fi wò wọ́n. Why you now fooling yourself nígbà tó ríyàn kan wá béèrè ọmọ lọ́wọ́ ẹ̀? Advice mi.
Tọ́ ọ̀rọ̀ rèé o, ẹ jẹ́ á tún mi ìròyìn ní comment section yẹn. Bẹ́ẹ̀ ṣe wò ó, kí lè ròyìn, ẹ sì máa share ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn èèyàn.
Yeah, orúkọ mi ni Comrade Brown Olúwayẹmísí láti àjọ OBF for Justice and Peace. Nílé iṣẹ́ wa, à ń jà fẹ́tọ̀ọ́ àwọn ọmọ ènìyàn. Nílé iṣẹ́ wa, à ń pẹ̀tù sááwọ̀, yálà láàrin lọ́kọláya ni, ọ̀rọ̀ ilẹ̀ ni, ọ̀rọ̀ ogún ni, gbogbo ọ̀rọ̀ tó bá ní gbọ́nmi sí omi ò tó tàbí tó bá fẹ́ ní gbọ́nmi sí omi ò tó, that is ADR, alternative dispute resolution. À ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, bóyá church ni, mosque ni, CDA ni, ẹlẹ́gbẹ́jẹ́, bójú lògbò ni, tẹ́ bá pè wá láti wá sí ìdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn láti jẹ́ kó mọ ìwà ipá àti ṣe téèyàn ń wù tó ń gbéyàn dé ọgbà ẹ̀wọ̀n. À ń ṣe ìrónilágbára fún àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n, bóyá ẹni tó fẹ́ kọ́ iṣẹ́, ẹni tó fẹ́ kàwé, ètò ìlera wọn, à ń ṣe fún wọn. Àwọn tó nílò lọ́ọ̀yà, so tá bá rí ẹni tí ó wish pé ó wù ú láti ran àwọn èèyàn lọ́wọ́, lè kàn sí wa. Àwọn ní àwọn èèyàn míì tó ń pè wá láti ìlú òyìnbó ní Nàìjíríà pé ok, àwọn ẹlẹ́wọ̀n tó wà níbẹ̀ tó jẹ́ pé owó tó wọ́n fẹ́ san, wọ́n fẹ́ sanwó ìtanràn láti jáde, bóyá 100, bóyá 50, èèyàn 10, èèyàn 6, mo fẹ́ ràn lọ́wọ́. Tẹ́ bá kàn sí wa, à á ṣètò. À ń ṣe, a ní computer center ní ọgbà ẹ̀wọ̀n torí àwọn tó wà níbẹ̀ tó bá ní good life, tó ní pálí lọ́wọ́, tó bá jáde, wọn ò ní lè padà sídìí ẹbí wọn. À ń pè ṣètò àwọn lecturers tó ń kọ́ àwọn tó ń kàwé iléèwé gíga ní ọgbà ẹ̀wọ̀n. So by doing this, wọ́n á lè, ìmíì àti ní BSc, ìmíì àti ní NCE, tó bá máa jáde, life á lè wà meaningful. So tá bá rí ẹni tó fẹ́ ràn ìrìn àjò yẹn lọ́wọ́, á fi nọ́mbà wa síta, wọ́n lè pè wá.
So ẹ fi nọ́mbà yín síta.
Ẹ nọ́mbà wa ní
Torí àwọn tó fẹ́ ní.
08086062279. Lẹ́ẹ̀kan sí, 08086062279.
Tọ́ ẹ̀yin èèyàn wa ní gbogbo àgbáyé tẹ̀ ń wò wá, àmọ́ rírì yín fún ìfẹ́ tẹ́ ẹ ní, torí mo máa ń sọ wípé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni, ìfẹ́ wa tẹ́ ní ilẹ̀ fi ń wò kàn nìyí. Ẹ má gbàgbé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy ní YouTube, ẹ lọ wò ó. Àwọn ohun tó máa pa ní lẹ́rìn-ín fún ìgbélárugẹ àṣà wa ló kúnbẹ̀ fọ́fọ́. Tèmi tí ń tòótọ́, ànífẹ̀ẹ́ yín. Ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti.
Bembeyeke TV lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì yìí tó ń lọ ládùn jù. Daniel Sayọ̀mídé mo ní báyìí, òun ni ẹ máa wò.